Alhamdulillah wassalatu wassalamu ala rasulillah wa ala alihi wa sahbihi ajma'in. Ọlọ́wọ́ san ilẹ̀ sàdáadáa. Wọ́n ní tẹ̀sùbá lílò sọ́wà nù àbíkọ́ òní bẹ̀rẹ̀ rẹ̀ ọgbófin mọ́ àbọ́wà nú ẹ̀sìn. Náà àhá wọ́n lẹ́ni ibi fún pé kọ́lá ń torí kóhun fi ń lo tẹ̀sùbá ní pé òun ní nǹkankan tó ń fẹ́ ká ló ń ká, agbára àwọn òsì ká kóhun ọ̀rán tí adúró ń kà yìí àbí kóhun ó lo tẹ̀sùbá. Ihdina siratal mustaqim. Ọlọ́nkọ́ mọ́sá fi àtèmí àtúnbèèrè àtẹ̀yìn náà, ọlọ́nkọ́ fẹsẹ̀ wà lójú ọ̀nà tààrà, ojú ọ̀nà annabuwa Muhammad sallallahu alayhi wasallam. Ẹ̀ sàmí. Ìbéèrè yọ́nà báyìí ní fẹ̀kẹjá dáhùn rẹ̀, èmi náà bí ń béèrè. Àkọ́kọ́ ni pé irú kọ́lọ̀ wo ni kọ́lọ̀ tẹ̀sùbá Nábì sallallahu alaihi wasallam? Kọ́dẹ̀ ni ọ bá mọ̀ ń tọrọ lọ́dọ̀ Sheikh Abdurrahman kún ó fún lẹ́bùn. Kọ́lọ̀ wo ni kọ́lọ̀ tẹ̀sùbá Ànábì sallallahu alaihi wasallam? Ààrẹ tọ́mọ̀ pupa ní àbí dúdú àbí funfun? Ohun tẹ̀sùbá alábẹ̀rẹ̀ àbẹ̀rẹ̀ ọwọ́. Ọ̀dá tí a bá tí mọ̀ yíò báyá ká máa tọ́jú èsì èyí lọ́wọ́. Ta lọ gá wá lẹ́yìn tànẹ́bì sallallahu alaihi wasallam? Ta ló tún kàn bá nẹ́bì náà ti tó? Ẹ́ Abubakar ní Siddiq radiyallahu anhu. Ọ̀dá bóyá ti tànẹ́bì jìnà, bóyá lè rẹ́ ni ọ ma rú àwọ̀ wo kọ́lọ̀ wo ni tẹ̀sùbá Abubakar Siddiq. Ẹ mẹ́yìn náà, nǹkan dé o. Bóyá ká bọ́ sọ́dọ̀ Umar radiyallahu ta'ala anhu. Ẹ dákun torí tọ́lọ́ ẹn tó bá mọ̀ kó bọ́ wájú. Kí ni kọ́lọ̀ tẹ̀sùbá Umar ibn al-Khattab radiyallahu anhu? Ààrẹ ni ọmọ yóò náà. Kò lẹ́sẹ̀ ní tí ó mọ̀ ila yawmil Qiyamah. Kò lẹ́sẹ̀ ní tí ó mọ̀ títí tí ó fi dígíní tí ẹjọ́ gbẹ̀ndẹ̀ al-qiyamah, ní ti torí pé àtànẹ́bì sallallahu alaihi wasallam, àtàbúbákrí àti Umaru àti Uthmanu àti Aliyu, kọ̀sẹ́ ni ó ní tẹ̀sùbá nù wọn. Ẹ dákun, kí là ń wá kí? Kí ni wàhálà ti wa tí a bá gbà bẹ́ẹ̀ bí mo ti bí tẹ́yìn náà dá mi lóhùn yìí? Ǹjẹ́ ò já ma kọ́lọ̀ tẹ̀sùbá nẹ́bì ní pé nítorí pé nẹ́bì ò ní tẹ̀sùbá. Ǹjẹ́ ò já ma kọ́lọ̀ tẹ̀sùbá Abubakri nítorí pé Abubakri ò ní tẹ̀sùbá, Umaru ò ní, Ali, Usmanu ò ní, Aliyu ò ní. Ẹ dákun, eléyìí náà ti tó kéèyàn ọmọ pòwó ní Ìsìláàmù tó àbí pòwó ní tẹ̀sùbá nínú Ìsìláàmù. Àwọn ọ̀gá wa ní, àwọn aṣáájú wa ní, kò sí ìdí kankan ta ti rí pé wọ́n ní tẹ̀sùbá. A jẹ́ pé tẹ̀sùbá nínú Ìsìláàmù ó dé bá Ìsìláàmù ni. Ìsìláàmù ti wà tí èsọ ọgọ́rùn ọdún, tí èsọ ọgọ́rùn méjì, tí èsẹ mẹ́ta, tí èsẹ mẹ́rin, tí èsẹ márùn-ún, táwọn èèyàn ń sin lọ́hun tí wọ́n ò sí ní kíní, tí wọ́n ò ní tẹ̀sùbá. Annabi sallallahu alaihi wasallam wá sọ pé mi àtẹ̀yìn pé khayrun nasi qarni thumma alladhina yalunahum thumma alladhina. Annabi ní Ìsìláàmù àwọn tó dáa jù làwọn tá ní wọn ò ní tẹ̀sùbá yìí. Àbí ọ̀tán? Àní kìí sọgọ́rùn kan, kìí ṣe méjì, kìí ṣe mẹ́ta, kìí ṣe mẹ́rin, táwọn tó sáájú wá fi sin lọ́hun tí wọn ò lo tẹ̀sùbá. Mo máa sọ̀rọ̀ yìí lọ́nà tí mo ń sọ yìí ká lè bá reason gbogbo wa ká wò pé kí ni ọ̀rọ̀ tí ò tọ́rọ̀ ta sọ́dọ̀rọ̀. Alánẹ́bí ò ní, Alábúbákrí ò ní, àní Umaru ò ní, Usmanu ò ní, Imamu Abu Hanifa ò ní, Imamu Maliki ò ní, Imamu Shafi'i ò ní, Imamu Ahmad bin Hanbali ò ní, Sheikh Islam Ibn Taymiyyah ò ní.
Mo rò pé ọ̀rọ̀ gbọ́dọ̀ ti pèsè jẹ́. Tọ́. Wọ́n ní bẹ́lò ní ọba wá sásábẹ́ ìka sẹ́bẹ̀tẹ́ bá lè yẹn sásábẹ́ ìka, ìyẹn ni pé kò síbi tí ó pamọ́. Wọ́n ní ọwà ní ọ̀dá ìlú sẹ̀ríà Maka Mẹ̀dínà náà kọ́rà bẹ̀lẹ̀ méjì ra tẹ̀sùbá àtẹ̀mí. Ajẹ́ pé gbogbo tí wọ́n bá ti ń tà ní Maka àti Mẹ̀dínà ń bẹ ní Ìsìlámù náà nù sọ ọba mú bẹ́ẹ̀, ọba mú bẹ́ẹ̀. Ẹ dákun, ẹ dákun. I'm not saying pé bẹ́yàn bá lo tẹ̀sùbá ọ̀dọ̀mọ̀ náà o, a máa wọn kájí ń wí bẹ́ẹ̀ o, àwọ̀ òwú bá wọn o. Àmọ́ ń táwà ń wí ni pé dákun, wọn náà ronú sí níta ànábí ó lò, táwọn tó rólé lẹ́yìn ànábí ó lò, kí ni wọ́n wá ń bẹ́ bọ́ bá fẹ́ jọmọ lẹ́yìn ànábí sallallahu alaihi wasallam? Èyí tó kéré tá sọ ń pọ̀ ọ̀rọ̀ tẹ̀sùbá ní pé kí ló kù tá pé ń tá ànábí ó lò? Kínú kínú ẹ̀ mọ́kọ̀ ẹ̀ bídí àní gbogbo ń ta bá ní ẹ̀yìn náà lẹ dáhùn ẹlẹ́ẹ̀mọ́ kọ́lọ̀ tẹ̀sùbá ànábì ẹ̀mọ́ tí ẹ́. Then finally wọ́n lẹ́nu yìí ní òun wá fẹ́ mọ́ tí ń gbóhun ó lo tẹ̀sùbá, òun náà ti gbà pà ànábì ó lò, òun gbà pé Abubakar ó lò, àmọ́ òun bóyá látàyè tòun ò tó ti tí wọ́n, òun sì fẹ́ ṣe àdàdí 5 million, òun fẹ́ ṣe oní 100,000, sọ́wọ́ náà lẹ́lọ wọ́n máa fi ka 100,000. Ṣẹ́rí téèyàn bá ti gba tí ó yẹ kó gbà láyé, ó ṣílẹ̀kùn wàhálà fún rẹ̀. Ó ṣe kí ni? Ó ṣílẹ̀kùn wàhálà fún rẹ̀. Ẹ jẹ́ n sọ súnà Nábì fún yín pa káka nǹkan, káka nǹkan bàbá fẹ́ ṣàdúrà. Gbogbo àhàdìsù tó wá látọ̀dọ̀ Ànábì sallallahu alaihi wasallam, òǹkà tó pọ̀ jù òun lọ́gọ́rùn. Gbogbo hadith Ànábì sallallahu alaihi wasallam tí ń pé ẹsẹ̀ yìí nǹkan báyìí nígbà báyìí, èyí tó pọ̀ jù òun ni 100. Àwọn àlùfáà fúwálà wọn ní ìta Ànábì ń wí ni pé bọ́ bá ti tayọ 100 mọ́wùlẹ̀ ká mọ́. Gbogbo hadithi tẹ́rì láyé inú ká Ànábì ó ní akthara min 70 marra, akthara min mi'ata marra. Èdè Lárúbáwá l'Ànábì ń sọ. Ìta Ànábì ń sọ ń bẹ̀ wọn ò mí ní 70, kò mí ní ìta Ànábì ń sọ ní pé ọ̀fẹ́ ṣe kọ́ pọ̀. Ẹmọ̀ kí bí ò bá pàdé ara wa nísìn, ẹwà ní ọmọ tó jọ mẹ́ta. Bọ́yọ́dọọdún 10 tí mo ti rí kẹ́yìn, ẹwà pé ọmọ tó gíní, ọmọ tó jọ mẹ́ta. Yóò bá nù Lárúbáwá l'Ànábì ń sọ sallallahu alaihi wasallam. Ọlọ́wọ̀ wá ní gílà káyè ní àtẹ̀ yóò kú débi tàbí ní lè ka 100. Ọwọ́ ọ̀tún ilá Ànábì fi ka gbogbo 100 tí ẹ̀ tó fi kó láyé sallallahu alaihi wasallam. Ànábì ń ka 100 ó kéré parí lẹ́ẹ̀márùn lójúmọ́. Ànábì ó ka ṣùbá yóò ṣe subhanallah, Alhamdulillah, Allahu akbar, yóò ṣe 33 33, kò sì dàrú. Yóò fi ìntàfi gbẹ̀yìn rẹ̀ hun tí ebi ń pé 100 yóò fi lè kọ̀dàrú. Ọlọ́run ní jẹ́ láàká ẹ̀mí àtẹ̀yìn kó kú débi tààfi ní nílàáká ìtààfi ka èyí tàà Ànábì ń ká yìí. Ṣẹ́rí lè tọ́ bá ti tayọ bẹ́ẹ̀ kò nídìí kíkà wá lásílẹ̀kùn wàhálà yẹn fúnra wa. Lẹ́nìkan fi wá pé Ayatul Kursi yìí 100,000 ní ẹsẹ̀ o, ta ló sọ fún ọ pé kò gbọdọ̀ lé, kò gbọdọ̀ dí? Istigfaru 70,000, kọ́dà wọ́n sọ mílíọ̀n nísìn. Àwọn lásílẹ̀kùn wàhálà wọ̀nyí fúnra wa o, àfi ká sì tètè tí ọlọ́lọ́mọ táwọn tọ̀lá tí wọ́n ń bọ̀, ọlọ́lọ́mọ táwọn ó tún. Mo tún rántí nísìn láìpẹ́ gbà tá nẹ́bùwa Muhammad sallallahu alaihi wasallam tá nẹ́bì kò láyé, ọ̀kan náà àwọn sọ̀hábà nẹ́bùwa Muhammad sallallahu alaihi wasallam wọ́n lọ bá wọn kan mọ́sálásí tí wọ́n ń ṣe pé sabbihu mi'a, hallilu mi'a, ẹ̀sẹ̀ ìwọ̀n 100, ẹ̀sẹ̀ kìíní kan. Wọ́n wá wá àwọn onítẹ̀sùbá ń jọ yẹn, àmá wọn náà ní kórónú làbídùn, wọ́n wá ń kà pé ó péye báyìí. Ẹ dákun, ẹ wo hikima tí sọ̀hábì ànẹ́bì sọ fún wọn. Kí ló sọ fún wọn jọ náà? Ó ní tí ó yẹ kẹ́ẹ̀ka ọ̀tọ̀, ìntẹ́ ń ká ọ̀tọ̀, ìntẹ́ bá máa kà ní ẹ̀ṣẹ̀ yín, bọ́bá ipá fẹ́ máa ka nǹkan, Sọ̀hábà Ànábì yìí ní máa kàá pé é ó dìrọ 10 tí mo pa lónìí, é ó dọ̀rọ̀ ẹ̀yìn 50 tí mo sọ lọ́sẹ̀ yìí, é ó di èèyàn 100 tí mo ti bú lóṣù yìí. Sàábẹ̀ yìí bí ẹ bá nídà tí máa ka òǹkà kan, ẹ̀ṣẹ̀ yìí ni ẹ máa kà, yọ́ dẹ́rù Ọlọ́run báyìí. Àmẹ́rí tẹ́ bá ṣe fọ́lọ́run subhanallah yìí bọ́ bá pé 100 million, Ọlọ́run ò gbàgbé. Ẹ má wulẹ̀ rán létí, mọ́wùlẹ̀ ṣẹ̀ṣẹ̀ mọ́ sọ fọ́lọ́run pé ó di mílíọ̀n lọ́dọ̀ rẹ o, má gbàgbé o, kò ní gbàgbé. Sọ̀hábì Ànábì ló tún wíbá fún wa o. Ọlọ́run kó mọ́sá sáàmì ní àtẹ́yìn o. هذا والله أعلم، وصلى الله وسلم وبارك على نبينا محمد وعلى آله وصحبه أجمعين.
Àwọn ètò tó jẹ mọ́ question àti ìdáhùn ń falẹ̀ ọmọ ìyá wa Abdul Kabir Alabi ní ọwọ́. Bó ṣe rí lẹ́yìn sí wọ́n fọ́lọ́ rẹ̀ títí tí àfá Abraham fi dé ó yá.
شكر الله للدكتور عبد الرزاق عبد المجيد على فنسأل الله سبحانه وتعالى أن يثبته على الحق وكذلك الجميع. وإضافة إلى ما قال الشيخ، هناك كتاب لفضيلة الشيخ بكر أبو زيد اسم الكتاب السبحة، السبحة تاريخها وحكمها، كتيب صغير يمكنك أن تقرأ من بداية إلى النهاية للمزيد. Nísìnyí a ní tírà kan wà ẹni tó bá tó fẹ́ ní àgbọ́yé dáadáa nípa subha tí àfáà wa tẹ̀sùbá máa ní ṣe ṣe ẹ̀ wọ́n ní tẹ̀sùbá àfáà ṣe tírà yẹn, orúkọ tírà yẹn ní ìtàn bóò ni tẹ̀sùbá ṣe bẹ̀rẹ̀, bóò ló ṣe wáyé. Even nínú tírà yẹn wọ́n sọ fún ọ pé bóò ló ṣe dé Saudi, kò kí ṣe tàbí lọ́wọ́ aslan àwọn kan náà kó débẹ̀, kí wá ní ìdájọ́ rẹ̀ nínú ẹ̀sìn. Ẹni tó bá fẹ́ ní àgbọ́yé sí nípa tẹ̀sùnbá ó lè lọ ka tírà yẹn. Nísìnyí àwọn dòkítọ́rù wa Dr. Mubarak wọ́n bá wa yànnàná àwọn ìbéèrè tí ó ń bẹ níwájú wọn. Idan falyatafaddal mashkur.
Inú mi dùn tí àwọn ìbéèrè yìí wá torí pé ó mú yóò jẹ́ kí n láǹfààní àti sọ níbi àwọn nǹkan kọ̀ọ̀kan tí ààyè ò gbà wá. Nínú ìbéèrè tó wá, ẹnìkan béèrè pé kí ni ìdájọ́ ẹni tó bá fi súnà tí ń fi súnà ṣe yẹ̀yẹ́ àbí ń fi ẹni tí ń ṣe súnà ṣe yẹ̀yẹ́. Eléyìí ó burú púpọ̀ nínú àwọn nǹkan tí máa ń mú yàn kúrò nínú Islam òun ni ó wà. Ẹni pọ́lọ̀ sọ wípé la ta'tabiru qad kafartum ba'da imanikum, lẹ́yìn ìgbà tó sọ pé qul abillahi wa ayatihi wa rusulihi tastahzi'un qad kafartum ba'da imanikum. Eléyìí kò dá, Ọlọ́run má ṣe wá bẹ́ẹ̀. Àmọ́rú àwọn tí ń ṣe bẹ́ẹ̀ bóyá wọn ò ní mọ̀ ń pa rẹ̀ ni. Àwọn ọ̀gá wa ti bá wa sọ̀rọ̀ lẹ́ẹ̀kan, káwa náà máa pìrìsẹ́ntì súnà lọ́nà tí ó fi wo àwọn èèyàn, lọ́nà tí ò ní jó ní jàgídíjàgan. Ìbéèrè míì tí wọ́n béèrè ni wípé ṣáà lè pé ẹlòmíì tí è ṣe sàábé káṣàdúrà fún pẹ̀lú radiyallahu anhu. Eléyìí kò sí nǹkan tó burú mẹ́. Nínú ìbéèrè míì tí wọ́n béèrè ni pé ṣó obìnrin lẹ́tọ̀ọ́ kó wọ trouser, obìnrin lè wọ ṣòkòtò? Kò sí nǹkan tó ní kóbìnrin ó má wọ ṣòkòtò, torí pé ṣòkòtò tá ń wí yìí orúkọ kan náà ló kó wọn jọ. Àmọ́ àwọn tí ń rán wọn máa ṣòkòtò ọkùnrin yàtọ̀ sí ṣòkòtò obìnrin, àbí bẹ́ẹ̀ kọ́ ni? Bẹ́ẹ̀ náà ni aṣọ gígùn tá ń wọ̀ yìí, tọkùnrin ń bẹ, tóbìnrin sì ń bẹ. Àmọ́ nǹkan ṣe pàtàkì ń bẹ ni pé obìnrin tí ó bá wọ ṣòkòtò kó má wọ ṣòkòtò tí nǹkan kan ò ní sí ní, tí nǹkan kan ò ní bò, nítorí pé inú ṣẹ̀rí afẹ́ nípa àmúra obìnrin ni pé kó má wọ aṣọ tí yóò júwe bára rẹ̀ ṣe rí, bó ṣe tí rí tó àbí bó ṣe sanra tó àbí bó ṣe àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Tí ẹ bá wọ ṣòkòtò gbọ́rọ̀ gidi tí ò sí aṣọ gbàgẹ̀rẹ̀ tó bò, ṣe mọ̀ pé a mọ̀ pé mo rò pó tí wà wáhùn.
Question yẹ bá ẹwò ẹ̀fìn yẹn lẹ̀ sáré mẹ́lẹ̀ ìdákun. Wọ́n tí ẹ̀ lè fi Kúránì ṣe nákàlí sísà.
Ìbéèrè míì tí ó wá ní pé ṣé ẹ lè fi Kùránì ṣe nákàlí sísà. Ó kọ́kọ́ bùkátà ká mọ̀ kí ní jẹ́ nákàlí náà. Tí èèyàn bá sọ wípé bọ̀tẹ̀mí rò pé tó dáa jù ká lè wí ni pé ṣáà lè bẹ Ọlọ́run pẹ̀lú Al-Qur'an àti àyà rẹ̀, ó lẹ́tọ̀ọ́ bẹ́ẹ̀, torí pọ́lọ̀ ń pa á láṣẹ wípé Ud'u rabbakum walillahi al-asma'ul husna fad'uhu biha ẹṣẹ́ wa dhari alladhina yulhiduna fi asma'ihi. Nínú àwọn ọ̀rọ̀ Ọlọ́run tó jẹ́ ọ̀rọ̀, nínú àwọn ìròyìn Ọlọ́run lọ̀rọ̀ Ọlọ́run wà. Al-Qur'ani sì ní kí ló jẹ́? Ọ̀rọ̀ Ọlọ́run ọba ni. Ó túnmọ̀ sí pé nínú tọ́lọ́run fi ṣòro lọ̀rọ̀ ẹ̀ wà, Al-Qur'ani sì ní ọ̀rọ̀ Ọlọ́run ni. Àmọ́ bí tọ́rọ̀ wà ní pé bóò láṣẹ lò ó, ibi tí wàhálà wà nìyẹn. Ìyí ló bùkátà àlàyé. Bẹ́yẹn bá jókòó tó ka Suratul Ikhlas àbí ẹni súra nínú Kùránì pẹ̀lú àníyàn kó fi tàwásálà lọ sọ́dọ̀ Ọlọ́run bí hukmi pé áyà yẹn jẹ́ ọ̀rọ̀ Ọlọ́run, tọ́rọ̀ Ọlọ́run sì jẹ́ kan lóròyìn Ọlọ́run, tó wá bẹ náà lórí bùkátà rẹ̀ lẹ́yìn rẹ̀, mo rò pé kò sí nǹkan tí ó burú bí. Àmọ́ àwọn ọ̀nà míì táwọn èèyàn máa ń lò gbogbo wọn náà láti mọ̀ yẹn, èyí tó bá ti yàtọ̀ sí ìdáwí ó kù díẹ̀ káàtó.
Kí wọ́n máa jẹ sàárà nígbà tí wọ́n dáhùn àwọn ọmọ ànábì jẹ sàárà.
Ṣé mùsùlùmí ẹ̀tọ́ kó jẹ sàárà? Ìwọ́n tó bá ti ṣe Quraysh, tí ó sì ṣe ìjọ ànẹ́bì, tí ó ṣe fámílì ànẹ́bì, tí ó ṣe bí ànẹ́bì sallallahu alaihi wasallam, ìyẹn lẹ́tọ̀ọ́ kí ó jẹ. Kódà bẹ́nu àsàábẹ́ tó jẹ sàárà, sàábẹ́ tó súnmọ́ ìyàwó rẹ̀ lọ́sàn-án àwẹ̀, ṣe mọ̀ pé wọ́n sàárà tábùrù tánẹ́bì padà gbé fún tábùrù sọ́dákọ̀ ni, tó sì jẹ́ sàábẹ́ tí ó bá ti ṣe ẹbí ànẹ́bì, wọ́n ní àǹfààní kó jẹ́. Nínú àwọn béèrè tó ní ṣe pẹ̀lú ìdánilẹ́kọ̀ọ́ tá a ṣe, òun ni wípé kí ni sábàbí ní ń ṣe pẹ̀lú kádàrá. Ọ̀rọ̀ kádàrá nìkan là ń tẹnumọ́, àwọn ọ̀gbọ́ sábàbí ń bẹ. As-sábàbù min al-qadar. Sókì ìdáhùn ni pé sábàbí yẹn ara kádàrá ni. Kádàrá ò ní wáyé kí sábàbí má wá kó mọ́ sí mẹ́, àmọ́ sábàbí yẹn náà ara kíni? Ara kádàrá ni. Fápèjúwe, nígbàtí àwọn sàábẹ̀ kan lọ sílùú kan tó fẹ́ lọ ṣe, tó fẹ́ lọ jagun mẹ́, wọ́n wá gbọ́ pé ìgbóná bẹ́ẹ̀bẹ̀ kan mọ́ wọlé. Wọ́n ṣe fanfà láàrin ara wọn láti máa rántí ìṣẹ̀lẹ̀ náà. Ọlọ́run sọ fún agbọ́wàdá tó kún bí ìdíjásẹ̀ ní tún fi tọ̀rún ní àrùn, ẹ má wọbẹ̀. Àwọn sàábẹ̀ mi ní èwà ti ṣe nígbàtà ti múra pa fẹ́ lọ jagun sáwà padà ní ẹni tó jẹ́ aṣáájú wọn, mọ̀rọ̀ pé ó mọ̀ ló wá bẹ̀rẹ̀ wípé ta lẹni tó ní hadith tó hafizọ hadith kan látọ̀dọ̀ Ànábì nípa situation yìí, ni wọ́n fi wá mú ọ̀rọ̀ pé Ànábì sọ fún agbẹ́tọ̀ tí ìgbóná bá ń bẹ́ ń bì kan, ẹ má ṣe kíni, ẹ má wọbẹ̀, tẹ́ bá ti wà ń bẹ̀ tẹ́lẹ̀ ẹ má jáde. Mu'adh wọ́n sọ fún Umaru pé sáàmà ṣojo ni, ẹ má jẹ́ aṣojo. Wọ́n sọ fún pé ṣé tó bá jẹ́ pẹ́lú mi ló sọ ọ̀rọ̀ tó wí ni àbá ní, ṣùgbọ́n rú rẹ̀ àgbàlagbà ní ọ́ nínú sàábẹ̀. Èyí tá fẹ́ lò mẹ́ ni pé àti sábàbí àti kádàrá ó ní ó ṣe pẹ̀lú ara wọn ni. Sábàbí ara kádàrá ní. Fápèjúwe, oko apply sí nìkan fún ìfẹ́sì kankan gbà ọ́, ẹnìkan ní àwọn tó mọ̀ ń bẹ̀ ló wá mọ́ ṣe tó fi gbà ọ́, ó wàá sọ ní ẹ di Ọlọ́run tó mọ̀ dúpẹ́ fún rárá. Ẹni yẹn tó ràn ọ́ lọ́wọ́, Ọlọ́run ti mẹ̀ sí, Ọlọ́run ti kọ́ kalẹ̀, Ọlọ́run yóò dá fún kó ràn ọ́ lọ́wọ́, àsìkò rẹ̀ tó ló ṣẹlẹ̀ yẹn. Kúkúrú ọ̀rọ̀ ni pé sábàbí ara kádàrá ni òun náà jẹ́. Ẹnìkan tún bẹ̀rẹ̀ pé ẹni tó bá pààyàn, ṣé kádàrá náà lápè? Bẹ́ẹ̀ ni, ńlá fi sọ wípé wallahu khaliqu kulli shay'in, Ọlọ́run ló dá gbogbo nǹkan, Ọlọ́run ló dá ẹ̀dá àti tẹ́dá ṣe, Ọlọ́run ló ṣẹ̀dá ẹ̀dá. Ẹni tó pààyàn Ọlọ́run ló dá, iṣẹ́ pípààyàn tó ṣe náà Ọlọ́run ló ṣe kíni, Ọlọ́run ló dá. Mo rò pé ń tẹ́lẹ̀ ẹ bá bẹ̀rẹ̀ ni pé nígbà tó wá rí bẹ́ẹ̀, kí ló dé tí wọ́n wà dájọ́ kìsọ́ọ̀sù fún tí wọ́n sọ fún ọmọ pẹ́ lórí àbíbá kan tó pààyàn, nígbà tá a ti mọ̀ pé kádàrá ni? Kí ni àǹfààní tí mẹ́bí kọ́ wá fìyà jẹ kádájọ́ ṣẹ̀ríà fún? Àwọn tí wọ́n ronú bẹ́yẹn, àwọn kan ní àwọn tátàkó tí wọ́n ṣe mistake bí ọ̀rọ̀ kádàrá nìyẹn. Ahlu sunna wal jama'a in táwọn gbà ní wípé ìwọ̀n ẹ̀dá, Ọlọ́run sọ fún wọn wípé la tazni, ò gbọ́dọ̀ ṣe zìnà. Ọlọ́run ti pàṣẹ bẹ́yẹn, ó wá lọ ṣe zìnà náà, máa gbà pé kádàrá Ọlọ́run ni kó o ṣe zìnà, ṣùgbọ́n at the same time àwọn àyà tó wá pé bá ṣe zìnà ẹ ṣe báyìí fún a ní ti torí pé wọ́n ti bẹ́nu àkọọ́lẹ̀ pé Ọlọ́run sọ pé ó ṣe zìnà, ká má ṣe kí ni o, ká má wà mú àyà tọ̀hún yẹn lò. Tá a bá ṣe bẹ́ẹ̀, tá a ti torí pé tọ̀ kádàrá Ọlọ́run ni kó ṣe zìnà, a jẹ́ pé lẹ́gbẹ̀ẹ́ kan indirectly a ti condemn Áyà tó ní ká ṣe kí ni o, ká dáṣẹ̀ rí àfún ẹni tó bá ṣe àwọn ẹ̀ṣẹ̀ kan nínú ẹ̀ṣẹ̀. Àwọn ọ̀rọ̀ yìí ọ̀rọ̀ pọ̀ mẹ́ tó pọ̀ bọ̀, mo rò pé bá a ṣe sọ sókísókí yìí ó yẹ kí ó yé wa. Ìtumọ̀ rẹ̀ ní pé bá ṣe gbà pé Ọlọ́run ló ní kí nǹkan yìí ó ṣẹlẹ̀, síbẹ̀síbẹ̀ Ọlọ́run ó tún kó ẹ̀ṣẹ̀ rẹ̀ pé kí ló dé tó fi ṣe, torí wípé ìwọ tó ṣe ń tọ́ da ọmọ, ìwọ náà tó ṣe tí ò dá ọmọ, ara tí ó fọ́nà láǹfààní kó béèrè lọ́wọ́ rẹ̀, kó sì jẹ́ ká kó sì béèrè lọ́wọ́ kó fìyà jẹ tó bá ṣe àṣẹ ètò lórí ènìyàn. Inna hadaynahu sabila imma shakiran wa imma kafura. Àwíjàre Ọlọ́run lórí wa nìyẹn. Mo rò pé eléyìí yóò jẹ́ ìdáhùn sí gbogbo àwọn tó kọ̀ béèrè wá nípa ọ̀rọ̀ sábàbí kádàrá, sábàbí kádàrá.
بينما الشيخ أنا أعطيكم دقيقتين بس. يمكن تختلف هنا شوي.
السلام عليكم ورحمة الله وبركاته. الحمد لله والصلاة والسلام على رسول الله. Kí Allah kó bá ní dúpẹ́ fún dókítà wa, Dr. Mubarak, ní àlàyé kó tún lè yí akún tí wọ́n sọ ní o, kálàyé kó tún lè yí akún tí wọ́n sọ nípa ìjọ lẹ́tọ̀ kí obìnrin mùsùlùmí kó máa bọ́ ṣòkòtò. Ẹlẹ́ẹ̀kejì, sáàlẹ́sẹ̀ radiyallahu anhu fẹ́yàn kan lásàtí èsì sàábé. À ń gbọ́ wa bí àbá gbọ́ wa, kọmọ́ jẹ́ pé ráìsì òjá gbọ́ wa o. Na'am. Nínú ọ̀rọ̀ Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam, ó ní la'ana Allah, la'ana Rasulullah sallallahu alaihi wasallam al-mutashabbihina min ar-rijali bin nisa wal mutashabbihat min an-nisa'i bir-rijal. Ibi dandan Allah kó máa bá èké nínú àwọn ọkùnrin tí wọ́n bá ń ṣe bí obìnrin, kó máa bá àwọn obìnrin tí wọ́n bá ń ṣe bí ọkùnrin. Nínú Majmu' Fatawa Ibn Taymiyyah, bàbá sọ̀rọ̀ nípa sísọ ìbọ̀ ṣòkòtò obìnrin, sóbìnrin lè bọ́ ṣòkòtò. Wọ́n ní ọ̀rọ̀ Ànábì Muhammad sallallahu alaihi wasallam tó ń sọ wípé ọkùnrin yàtọ̀ sí obìnrin, ìmúra ọkùnrin ó yàtọ̀ sí ìmúra obìnrin. A wá wo kí ni tí wọ́n ń wọ̀ nílùú yẹn, kí ni tí wọ́n ń wọ̀ nílùú yẹn léè tí ó hàn jùlọ láyé tó hàn jùlọ láyé. Tá bá padà sínú tírà ọmọ Ibn Taymiyyah Zadul Ma'ad, wọ́n láti máa fi yé a pé nínú ọ̀ṣọ́ tánàbí ń ṣe ìmúra rẹ̀, ìtàlẹ̀pẹ̀ ní izar, ìlọ́dì ọwàmbẹ̀, wasirwal, bíbọ̀ ṣòkòtò ọwàmbẹ̀. Àwá tí ìrí kankan nínú àwọn sọ̀hábíyàt, tí wọ́n ṣe ìsinádù ṣòkòtò lọ́sọ́dọ̀ rẹ̀. Wọ́n obìnrin ó mọ́ra yóò gbogbo ara rẹ̀ ní tó bá tí obìnrin mú tí ò fi jọ ti ọkùnrin. Ẹlẹ́ẹ̀kejì, èèyàn tá a fẹ́ ṣàdúrà fún tí è ṣe sàábé, sáàlélò radiyallahu anhu fún. Wọ́n bèèrè àwọn mímọ̀ wípé àlẹ́tọ́ àti lo radiyallahu anhu fún ẹnìkẹ́kan yàtọ̀ sáà sàábé mọ́, torí pé ń bẹ́nu Al-Qur'an Karim tàbí bá sọ̀rọ̀ kan sàábé yóò sọ pé radiyallahu anhu wa radu anhu. Àwọn sàábé ni a lò radiyallahu anhu láàlò fún. Ẹlọ́ ti yà sàábé abẹ́sàdọ̀ àkàlọ̀ ọkẹ́ àwọn bá sàdọ̀ àyẹ̀ fún alọ́pàá ní sàdọ́kítọ̀ wa kọsán ní ẹ̀sẹ̀ rere. Wọ́n tí wọ́n sọ yìí ẹjẹ́ padà sínú fatawa Ibnu Fatawa Kubra fún bàbá wa Ibnu Taymiyyah, ká padà sínú Zadul Ma'ad ọmọ kí wọ́n ti jẹ́ Ibnu Qayyim al-Jawziyya. Wa jazallahu al-jami' khayra al-jaza.